Ẹ kú ìrọ̀lẹ́ o gbogbo ènìyàn. Ó ga. A kú ojú fẹ́ra kú o ti bàbá Ògògó tó lọ. Mo gbọ́ láti àárọ̀ yìí. Mo sì ti jí láàárọ̀ ni mo kọ́kọ́ lọ wò. You know? Ah. And it was Olúwa dáríjì wọ́n. Olúwa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tó ń lọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó ń fi sílẹ̀ kò ní bàjẹ́. Olúwa dá wọn ọmọ sí, á dẹ́bí sí, á dá ara sí. Ah. Ó ga o, ó ga o, ó ga o. Ọ̀gá onímọ̀ ìjìnlẹ̀. Ah! Mo rí ibi tí wọ́n ti ń sun rárá níbí kan. Ṣé rárá náà sun ni àbí? Ah! I can't take it. Tó ń pariwo kíní kan wúwo, awó wúwo, mo ní damn. This man. Mo kí gbogbo Nollywood pátápátá. Bẹ̀rẹ̀ láti orí àgbàlagbà títí dé ọmọ kékeré, àwọn ọ̀rẹ́ wọn, Daddy Òdúlé, Daddy Yinka Quadri, wọ́n bara jẹ́ rẹpẹtẹ. You know, it wasn't easy, I know. I know because that's quite, I don't know, I don't know. Ah. Ah. Ẹ̀yin tó kù, ẹ tọ́jú ara yín. Ẹ tọ́jú ara yín o. Ìwọ tó bá mọ̀ pé ó ní lára, tó bá ti ń kọjá, tó ti ń kọjá bí 10 pounds tó ti fi ń ju ti tẹ́lẹ̀ lọ, tètè bọ́ síta. Pé gym, owó gym lè wọ́n because ká tó yọ owó gàárì, ká tó yọ owó Titus, owó pọ̀nmọ́, kí gym má dẹ̀ gbowó lọ. Wọ sneakers, ó dẹ̀ lè wọ slippers ní ìrọ̀lẹ́ bá ti jẹun tán lálẹ́. Make sure pé ó rìn àdúgbò méjì mẹ́ta. Tó bá jẹ́ pé irú Kétu yẹn ló ń gbé, kó make sure pé ó rìn dé Mile 12. Kó padà sẹ́yìn. Tó bá ti rìn Mile 12 ní ìdí, ó ti tó. Ó tó. Tó bá jẹ́ pé irú Ìkòsì yẹn ló ń gbé, make sure pé ó rìn láti Kétu, láti Ìkòsì dé Sẹ̀lẹ̀ bus stop. No, láti Sẹ̀lẹ̀ bus stop títí dé Kétu bus stop. Tó bá ti lè rìn lálẹ́, ó ti tó, padà sílé lọ sùn. Tó bá dẹ̀ jẹ́ pé toll gate ló máa rìn lọ láti Ìkòsì, láti Sẹ̀lẹ̀ bus stop nílé bàbá mi Ọ̀ṣọ́fà, ó tún rìn padà, ó wà okay. You need to do, especially ẹ̀yin ọkùnrin tí wọ́n bá ti mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní ní inú, tínú yín ti ń ṣe bí ẹni gbé kúkẹ́, bóyá ẹ like beer, ẹ like, èèyàn á ṣàgbádùn ara ẹ̀ lọ́jọ́ kan. Gbogbo wa kọ́ la máa rí the same náà, gbogbo wa lè the same, a lè tanra wa jẹ. Má mu beer, má mu ògógóró, gbogbo wa kọ́ la lè ṣe. Gbogbo wa kọ́ la lè ṣe. Ẹlòmíì tó bá ti mú tábà, ó ti sùn. Kíní yẹn ló máa jó sùn, bí ò bá tí fi kẹnu kò ní sùn. Ó dàbí àwọn ọkùnrin náà tó jẹ́ pé tí wọ́n bá tí rí obìnrin, wọn ò ní sùn. Ìyẹn náà wà. Ìyẹn ló ti pọ̀ jù láàárín àwọn ọkùnrin. Ìgbà tí wọ́n bá ti rí obìnrin báyìí náà máa tó sùn. Bí wọ́n ti ṣe wàhálà lọ sí wàhálà bọ̀, tí wọ́n bá tí gun obìnrin kán làágùn, wọn ò ní sùn. Ẹlòmíì kẹ̀dẹ̀ bí ò bá tí mu stout beer, ẹ̀yìn stout green, black yẹn, kò ní sùn. Kékeré yẹn. Ẹlòmíì tí ò bá tí mu Gulder kò ní sùn. Ìwọ tó bá dẹ̀ tí mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ló ń mu, kọ́kọ́ rìn lọ rìn bọ̀, tó bá dé kó wá mu Gulder ẹ̀. Because ò ní sùn, kò sí ẹni tó lè stop ẹ̀. Make sure pé o mu ìgò méjì mẹ́ta, just bóyá ẹyọ kan ti tó, ẹ reduce ẹ̀ títí, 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 at least kó tiẹ̀ ṣe díẹ̀ ńbẹ̀. Ẹ̀hẹn. Then make sure pé o tó bá ti rìn, ó ti tán. So ìwọ̀nba wàhálà tí beer tó mu lóru yẹn báyìí fún ẹ, tó bá tún dàárọ̀ kó tún gbá dànù. Kó tó tún mú mi, kó tún rìn lọ, níjọ́ kejì kó tún gbá dànù. Bá fi máa ṣe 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 títí di bí age of àgbáńdé, kò sí ẹni tó máa sọ fún ẹ nígbà tí ìwọ fúnra ẹ máa gbé ìgò beer lẹ̀, or bóyá stout, bóyá kíní. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ mu Maltina náà, ẹ ṣọ́ra. You know Maltina has sugar, and sugar destroy pancreas. Tó bá dẹ̀ ti lè ba pancreas jẹ́, diabetes bẹ̀rẹ̀. Ẹlòmíì á máa bẹ̀rẹ̀ sí ní wú lọ́wọ́, wú lẹ́sẹ̀.
Ikùn á ṣe békété, apá ṣe békété. So gbogbo ohun tó yẹ kó jáde lára kò ní jáde lára mọ́ because nǹkan tó ń gbé gutter jáde, ó ti ń jẹ́ kó retain sí body. Kì í ṣe gbogbo àwọn tó ní tọ̀ ṣúgà, tó ní diabetes ló ń tọ̀ ní gbogbo ìgbà. Àwọn míì wà, wọn kì í tọ̀. Àwọn míì wà, ìtọ̀ ní gùlà, àwọn yẹn ló máa ń gbẹ. But àwọn míì, wọn kì í tọ̀ lọ títí tí wọ́n máa ṣe bètèkun síbẹ̀ ni. Ṣúgà wọn kàn máa lọ sókè ní raàyè ni. So from there, irú yẹn tí àwọn yẹn àti ní stroke lóru kò jìnnà sí wọn. Ṣúgà máa jẹ́ kẹ́lòmíì ní stroke ńgbà míì tó bá jẹun yóò jù. Tí ṣúgà bá ti pọ̀ jù, ó parí. So irú gbogbo nǹkan wọ̀nyẹn, níwọ̀n tó bá ti mọ̀ pé ẹ fẹ́ sùn, ẹ máa jẹun níwọ̀nba díẹ̀ díẹ̀, níwọ̀nba díẹ̀ díẹ̀. Ẹ lè ṣe pé oúnjẹ alẹ́ yẹn lè má jẹ ní bí aago 6, bí aago 10 alẹ́. Ẹ má jẹ láago 10 alẹ́, jẹ́ bí aago 6 nírọ̀lẹ́ kẹ́ tó lọ sùn. So kó tó di alẹ́, kẹ́ tó fìhà lélẹ̀, á ti digest díẹ̀. Kò tí lè digest tó máa take 4 hours kó oúnjẹ tó digest tán. So from there, ẹ lè mọ̀ wípé at least ẹ ṣe díẹ̀ ńbẹ̀ kó tó pẹ́ lọ sùn. Kò ní pẹ́ ẹ sì máa sùn, wọ́n tún máa ní pé ambulance fún yín pé kò lè mí délẹ̀ o, ó ní heart attack lóru o, because àwọn oúnjẹ yẹn ti lọ dí ojú ọ̀nà tó yẹ kẹ́ ẹ ti máa mí. Ó ti lọ dí. Torí tó bá ti ń fẹ̀gbẹ́ lélẹ̀ báyìí, oúnjẹ yẹn máa padà sókè ni, because kò sọ̀kalẹ̀ dáadáa, kò digest kó tó di pé ó lọ sùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, jẹ́ ká fi ọkàn sí. Then ẹ make sure pé tẹ́ bá ti ń jẹun tán, ẹ máa jẹ fruit. Bóyá ọsàn ni, bóyá mango ni, bóyá ọsàn, any fruit ṣá. Ó lè jẹ́ oríṣi méjì, ó lè jẹ́ oríṣi mẹ́ta. Kó mu kéékèèké, kì í ṣe rẹpẹtẹ, kì í ṣe pé kó jókòó títí di mango kan tán o. Irú mango yẹn, wàá cut ẹ̀ sọ́nà mẹ́rin. And one half, one of the four places tó cut yẹn ni kó jẹ. Ìyẹn kò lè ju bí four ticks tó máa bá ń bẹ̀ lọ́nà mẹ́rin tó dá sí yẹn. Excuse me. Tó bá jẹ yẹn, ó ti wà okay lọ́sùn. Tó bá dẹ̀ dàárọ̀, bó ṣe bẹ orange ní ẹyọ kan náà ni. Bó dẹ̀ jẹ́ banana náà, banana, èmi bá advice ń kẹ́ jẹ half banana. Because ìwọ tó bá ní diabetes tó mọ̀, tó bá tún jẹ banana, ó máa spice ẹ̀ sókè. Ṣúgà máa tún sí sílẹ̀ ni. Ẹ̀hẹn. So jẹ half, tẹ bá jẹ half, kò ní pọ̀. Body sì máa gbé yẹn títí títí lẹ̀ fi máa bá fi máa lọ dìde tọ̀ lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo glucose yẹn á reduce láàárọ̀, ó sì máa high díẹ̀ lérú bí. Ẹ dẹ̀ má máa tètè jẹun láàárọ̀ kùtùkùtù. At least ó pẹ́ jù, tẹ bá lè gbé di 9 or 12 is the best solution. 11 ó ti dáa jù kẹ́ tó jẹun àárọ̀. Ẹ kàn lè jí láàárọ̀, kẹ́ mu cup of warm water. Ẹ lè fi kíní díẹ̀ sínú ẹ̀, ọsàn díẹ̀ sínú ẹ̀, or kẹ́ jẹ ọsàn yẹn lẹ́nu, kẹ́ wá mu omi sí, ìyẹn ti tó. Ẹ jó di 12 kẹ́ tó tún jẹun or 11. Nígbà yẹn náà, kẹ́ ẹ lè jẹun kó pọ̀ dáadáa because ó tún di aago 6 ìrọ̀lẹ́ kẹ́ tó tún jẹun. So ìyẹn á gbé yín títí di 6. Tó bá dẹ̀ máa di 6 yẹn, tẹ́ bá ti ń jẹun tán lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ dìde, kẹrin lọ, kẹrin bọ̀. Ìwọ tó bá mu bíà, tó bá padà dé, o lè wá mu bíà, torí tó bá ti lọ mu bíà, ó máa máa lọ sùn lórí títì ni. So ó mu bíà tó ń bọ́ sórí bẹ́ẹ̀dì ni, má dẹ̀ jójú ẹyọ kan lọ, torí kò ṣeé gbà kíákíá bẹ́ẹ̀ yẹn. And then ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ẹ máa ń gbàwẹ̀, ẹ gbàwẹ̀ yín, kẹ́ jẹun níwọ̀nba. Ẹ má jẹun barakata. Ẹ má ní ẹ̀bà rẹ o, ti pẹ́ mo àtàgọ́ mi kan, àná ni mo ti jẹun gbẹ̀yìn o. Wà á kọ́kọ́ wó ẹ̀bà, wà á gbámọ̀là lé, wà á gbé búrẹ́dì lé, wà á mògì lé, gbogbo ẹ̀ ṣúgà. Bó ṣe ògì ló máa mú, rọra mu ògì kọ́ọ̀pù díẹ̀. Then wọ́n ẹ̀bà yẹn náà níwọ̀nba díẹ̀, kẹ́ wá jẹ́ kẹ́fọ́ wá pọ̀, kó pọ̀ dáadáa. So ẹ̀fọ́ yẹn ló máa neutralize nígbà tó bá ń digest. Kò ní jẹ́ kó tó padà sí esophagus yín mọ́ dépò tẹ́ máa tún ní heart attack lóru. Tàbí ẹlòmíì bá jí báyìí, gbogbo oúnjẹ tó jẹ ló máa bá lẹ́nu ẹ̀ tó bá dìde ńlẹ̀. Irú yẹn ó wà bẹ́ẹ̀. Tó bá dẹ̀ di dọ̀sán, ẹ jẹun, ẹ tún jẹun náà, kẹ́ jẹ́ kí nǹkan bíi green yẹn náà kó tún wà ńbẹ̀. Tẹ̀tẹ̀, tẹ̀tẹ̀ dáa, ṣọkọ dáa, ebòló dáa, amúnútutù, wọ̀rọ̀wọ́. Tẹ bá rí wọ̀rọ̀wọ́ sí ìyẹn ni the best. Wọ̀rọ̀wọ́ is the best of the all over ẹ̀fọ́ because ìyẹn nǹkan tó ń gbọ́ nínú pọ̀. Jẹ̀díjẹ̀dí ni o, whatever ni o, gbogbo ẹ̀ ló ń gbọ́.
Ẹ lọ sí bathroom wọ́ọ́rọ́wọ́, ẹ dẹ̀ dìde wọ́ọ́rọ́wọ́. Kò ní dìgbà ẹsẹ̀ ń gbin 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 kó tó di pé ẹsẹ̀ ń ní number two. Number two ní ìgbẹ́, number one ní ìtọ̀. Ìtọ̀ yẹn, tẹ́ bá ti ń jí tọ̀ láàárọ̀, ó dáa. Tẹ́ bá tọ̀ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, tẹ́ ẹ̀ dẹ̀ diabetes, ó sì dáa. Bẹ́ẹ̀ tẹ́ bá diabetes, ẹ lọ rí doctor. Tẹ́ bá ní tọ̀, tẹ́ bá ní diabetes, ẹ lọ rí doctor. Tẹ́ bá ní diabetes, tẹ́ bá tọ̀ lẹ́ẹ̀mẹ́ta is a good thing. Tàbí tó bá yẹ pé láàárọ̀ ẹ jí, ẹ kàn mú ògì. Tẹ́ bá ti mu ògì ní nǹkan bí aago 10 yẹn, tẹ́ fi mọ́ínmọ́ín mú tàbí ẹ̀wà lẹ fi mú, or kó jẹ́ àkàrà lẹ fi mú. Ìbá dáa kí ẹ má tún máa jàkàrà ní gbogbo ìgbà. Mọ́ínmọ́ín sì dáa because heart yín, tí òróró bá ti pọ̀ jù, ó máa máa jẹ́ kí heart máa tóbi ní ọ̀rá á máa dì mọ́. Ìyẹn ò tún ní lè mí dáadáa mọ́. So mọ́ínmọ́ín is okay. Ó bá dẹ̀ dọ̀sán, bá jẹ́ kúlíkúlí àti gàárì lẹ fi wọ́n déédéé. Ó bá dẹ̀ dalẹ́, ẹ jẹ òkèlè díẹ̀, kẹ́ jẹ́ kẹ́fọ́ pọ̀. Kò sí nǹkan tẹ́ ẹ lè jẹ but kó má pọ̀, small small portion. Kó má lọ block kíní yín lọ́hùn náà ni. Torí gbogbo kíní tá à ń kó jẹ, kó jẹ, kó jẹ wọ́n, kì í ṣe gbogbo ẹ̀ ló neat ńgbà míì. Ó lè lọ da oríṣiríṣi síbẹ̀, bacteria nǹkan kan síbẹ̀. Ó bá dẹ̀ ti ya mọ̀ kó ti di bẹ́ẹ̀, ya wá nǹkan tó fi ń purge ẹlòmíì, ó bá jẹ́ ata nìkan ló ń jẹ. Ata máa ń jẹ́ kí ẹlòmíì ó yàgbẹ́, ẹlòmíì ọsàn ẹyọ kan tó bá ti mú báyìí, ó máa yàgbẹ́ ni. Ẹ máa make sure pé ẹ̀ ń fọnú ní once in a month. Tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, kọ́kọ́ máa ṣe ní once in a month yẹn, mo gangan mo wá sọ fún yín. So tẹ bá ti ń ṣe ní once in a month, ẹ jẹ nǹkan tó máa mú yín yàgbẹ́, bó ṣe ẹ̀gúsí bàrà ni ẹ lọ rà á. Kẹ́ gé kéékèèké, kó sínú ìgò, ìgò bíà, size ìgò bíà, kẹ́ wá ro omi yẹn kún, kẹ́ wá gbé sínú fridge. Tó bá ti dàárọ̀ ọjọ́ kejì, ẹ shake ẹ̀ báyìí. Lọ́jọ́ Saturday ni mo sọ, lọ́jọ́ Saturday tẹ́ ẹ lọ síbi kankan. Má mú níjọ́ tó bá ń lọ sídìí ọjà torí ó máa máa yàgbẹ́ ní káàkiri. Kì í ṣe ẹni tó bá fẹ́ bímọ nìkan ló ń lò. Gbogbo green colour, èmi ni ẹ̀yìn nárun nárun, cholesterol, gbogbo ẹ̀ tó wà nílẹ̀, máa rí ọ̀rá tẹ́ máa máa yà jáde báyìí. Ẹ make sure pé ṣe Saturday. Ẹ bá dẹ̀ ti ṣe, tẹ́ yàgbẹ́ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin, ẹ tètè ya gbé iṣu lù tàbí bread. Ẹ má fi kankan jẹ bread yẹn o. Kẹ́ jẹ́ kẹ́ mu mi sẹ́, má mu tíì sẹ́, má mu milk torí milk náà mẹ́lòmíì yàgbẹ́. Then tó bá jẹ́ pé ẹ̀bà lẹ fẹ́ jẹ, jẹ́ níwọ̀nba, kẹ́ fi ọbẹ̀ ẹ̀gúsí jẹ, ẹ má lo ẹ̀fọ́. Torí ẹ̀fọ́ yẹn gan lè tún lè jẹ́ kó tún máa yàgbẹ́ again, yẹn náà lè jẹ́ kán open bowel wọn. So àwọn nǹkan tẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la ti mọ nǹkan tó máa ń mú wa yàgbẹ́, ẹ máa ṣe lẹ́ẹ̀kan lóṣù. Ẹ rí mọ̀ pé tẹ́ bá sanra, ẹ bá dínkù. Or tó bá jẹ́ pé ikùn yín ló ṣe békété, ikùn yẹn ló máa kọ́kọ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Torí tẹ́ bá yàgbẹ́, ó di dandan kí ikùn yẹn lọlẹ̀. Ó di dandan, ẹ máa máa só pàpàpò pàpà, ara balẹ̀, ẹ sùn dáadáa. Tó bá yá, tẹ́ bá ti wá ṣe fóṣù 6, kẹ́ wá sọ di twice in a month. Tẹ́ bá tún ṣe yẹn fún bí oṣù 6 tó bá yín lára mu, kẹ́ wá sọ di every Saturday. Tẹ́ bá lè ṣe, ṣé ní nǹkan tí mò ń sọ yìí, ẹ máa dìde, ẹ máa máa ṣàdúrà fún pé àǹtí má dẹ̀ ṣe o. Oògùn kan tó tó láyé kò sí. Èmi ni jẹ̀dí ni o, èmi ni inú kan ń run mí ni o, èmi ni mo jẹ ìdọ̀tí kan ni, ẹ máa rí báyìí tẹ́ máa máa yà dànù fúnra yín. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán, ẹsẹ̀kẹsẹ̀ kẹ́ ti ṣe kí ni, ẹ gbé iṣu lé, kẹ́ fi iṣu àti ṣúgà díẹ̀, lè fi díẹ̀ sí kó má pọ̀. Tẹ́ bá mọ̀ pé ó ń rẹ̀ yín ni o, tí ò bá ti rẹ̀ yín, ẹ jẹ́ fi iyọ̀ sí ṣúgà, sí iṣu kẹ́ sè kẹ́ jẹ. Bẹ́ẹ̀ tẹ́ bá mọ̀ pé ó ń rẹ̀, fi dí ṣúgà bí síbí kan, ẹ fi sí, kẹ́ dẹ̀ fi iyọ̀ sí kẹ́ jẹ. Bá tún ṣe díẹ̀ sí, kẹ́ tún wá nǹkan míì jẹ, tó tẹ́ fi máa padà sípò, dẹ̀ máa mu omi, kẹ́ máa mu omi, omi sísè, kẹ́ máa mu omi sísè gan. Tẹ́ bá rí mọ̀ pé bóyá ó fẹ́ yíwọ́, pé bóyá ó ń rẹ̀ yín jù, ìtẹ́ fi máa sá lọ sí hospital, ẹ ra Lucozade or kẹ́ ra glucose, kẹ́ fi síbí kan sínú omi, kẹ́ mú, parí, ẹ ti wà okay. Tẹ́ bá ti ń ṣe, ó máa mọ yín lẹ́hìn làwọn olówó yẹn ń lò tán fi ń skinny. Ẹlòmíì máa ń ṣe every day ni. Every day ló bá ti ṣe tán láàárọ̀, ó ṣẹ̀ṣẹ̀ máa jẹun sí lọ́wọ́ ìrọ̀lẹ́, òun ló máa jẹ títí ó bá tún dàárọ̀, á tún purge. Òun làwọn olówó yẹn ń lọ fi wọn kí wọ́n ló ráyè lọ sí gym. Because tẹ́ bá ní kẹ́ máa lọ sí gym every day, gbèsè ni. Ṣé gbogbo wọn ló ráyè lọ gym o? Because ìgbà kan làwa náà gba wèrè ẹ̀ ní Èkó, gym everywhere, wàá máa máa sá kiri títì. Ó ti tún reduce now. Bóyá torí owó ni àbí bóyá kò sí time. Instead of that, máa purge. Make sure you purge. Kó bó bá dẹ̀ ṣe enema ní rọ́ sí díẹ̀, rọmi sínú ìgò, fọṣẹ sí, ẹ lọ rà wọ́n tà níta. Kẹ́ ti bọ ìdí yín, kẹ́ só sókè, ó máa neutralize gbogbo tó wá bá nú ẹ ló máa gbé wálẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ wo ti ya di gbé susi, gbé búrẹ́dì, nǹkan méjì tó dáa jìnnà tó láti stop ẹ̀, ó dẹ̀ máa stop. Ẹ rí bomi bacteria sí ní virus kan lẹ́jẹ̀ tí ò ní ìdí ilẹ̀ ló ń bọ̀. Ẹ ní máa sick gan ní gbogbo ìgbà, torí tí wọ́n bá sọ fẹ́ lòmíì pé kíní nìkan ló lọ ń ṣe lọ hospital, medical check up ní once in a year, kí ló ń lò? Ó ń purge, ó ń purge ni o. Kò sí ìdọ̀tí, kò sí sickness tó wà nínú ẹ̀, torí inú wa ló burú jù tí sickness máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀. Tí sickness bá máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lára èèyàn, inú ló ti máa bẹ̀rẹ̀. Inú ni o. Bí ó bẹ̀rẹ̀ ní bladder, á bẹ̀rẹ̀ ní kidney. Bí ó bẹ̀rẹ̀ ní kidney, á bẹ̀rẹ̀ ní liver, pancreas or ní lungs. So bẹ̀tẹ̀ bá dẹ̀ ti yá, tètè ń fọ́ dànù kó tó lòún bẹ̀rẹ̀ ìranù kan, kẹ́ ti flush ẹ̀ dànù, kẹ́ ti flush ẹ̀ dànù, ẹ wà òkè, ẹ wà. Torí bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jẹ́ ni, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, kò tí ì máa ní ọmọ family ńbẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, a máa wo ibi tó máa ṣe yà sí, ó fẹ́ wo nǹkan tó ń fẹ́ bàjẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ti já gbáwèrè ẹ̀ jáde, kó ta kó bó sì bọ́ ta, má ṣe mí léṣe jẹ́ńjẹun ọmọ. I'm telling you this. That's why you don't see all this celebrity wherever in hospital all the time. No, they purge, they throw all the shit, dirty things out. Ẹni Nàìjíríà náà, àwọn tibẹ̀tibẹ̀ náà ṣe tán mọ kinní yẹn dáadáa, àwọn náà ń lò jù purging ibẹ̀ tó dangerous. Tó bá mọ ọwọ́ ẹ̀ o, ó má lọ gba òṣèré ẹ̀ léṣe. So you have to start from the once in a month, tó bá yá di 2 weeks, tó bá yá di a week. A week ló dáa jù. A week yẹn very very good. Má sọ lójoojúmọ́ ò lẹ́mìí olójoojúmọ́ o, má dán wò, torí ò ní lò purge tán sì kó ló sá lọ jẹ̀nàjẹ̀nà lọ bí iṣẹ́, kó má lọ collapse lójú ọ̀nà. Gbogbo electrolyte, gbogbo ẹ̀ ló àti tó dáa àti tí ò dáa ló máa yà dànù. That is why tán fi máa ń weak. Bẹ́ẹ̀ tó máa tètè ya replace ẹ̀ padà pẹ̀lú maybe salt sugar solution tó bá mọ̀ ṣe. Lẹ́yìn tó fi máa lo salt sugar solution, kúkú wá Fanta tira, kó gbé búrẹ́dì tí kò jẹun, kó yó. That's it. Fi Fanta ti búrẹ́dì sísàlẹ̀, wọ́n á tún ṣe díẹ̀ sí, jẹ nǹkan kékeré, má jò pọ̀, kó dẹ̀ máa make sure pé wà active pẹ̀lú ẹ̀. Má lọ sùn, torí bá lọ sùn, ó dangerous, ó dangerous, kó má lọ weak ní káàkiri. Ó bá ti mọ̀ pé ó ti ń weak, ó mọ̀ pé ó nídìí láti fi nǹkan sí. Tó bá ti mọ́ ẹ lára, tó parí. Tó bá ti lè mọ́ ẹ lára, o ò ní káàdì lọ hospital mọ́. I'm telling you, believe me sincerely, that's what they are using. O ò ní káàdì ní hospital mọ́. Bẹ́ẹ̀ tó o bá ti mọ̀ ọ́n ṣe, ó dangerous. Don't even try to do it, alright? Don't try to do it at all. So àwọn nǹkan tẹ́ tún lè tí mo mọ̀ pé lè ṣe nìyẹn. Purging is very very important. Purging is very very important. If you try purging to open your bowel by yourself, is very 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 good. Èmi ní sickness, ẹ lè sanra, it doesn't matter. Àmọ́ yẹn tó sanra tó yẹ pé kò sick, kò lọ sí hospital, because ìdọ̀tí tó bá wà nínú ẹ̀, ó ti purge ẹ̀ dànù. Bẹ́ẹ̀ kí onísanra yẹn wà ní pọ̀, kò ní jẹ́ èyí tó yẹ pé ò ní lè rìn àti máa rìn àádọ́rùn ló a máa gbin ni kó tó rìn. Ẹ bá mi gbé mi, ẹ dákun, ẹ fà mí dókè, ẹ ṣé màá lè gòkè yẹn báyìí? Kò ní sí yẹn bẹ̀, because gbogbo ohun tó lè mú ẹ máa gbin, ó ti dànù. So tó bá dẹ̀ ti mọ̀ pé sick, ẹ lọ sí hospital. Èmi á advice ẹ má lọ hospital tòsí ilé yín, ẹ lọ sí hospital lọ́nà jíjìn. Wọ́n tó bá ń gbé ń Kétu, lọ sí Ìkẹjà. Wọ́n tó bá ń gbé ní Ìkẹjà, wá sí Kétu. The reason why I'm saying this is that so rẹ́ni tó ti mọ̀ ẹ́ nílé, tó ti mọ̀ àìsàn tó ń àwọn ọ̀dà ló nǹkan tó máa ń ṣe nìyẹn jàre, ẹ sáà fún ní kankan kó máa lọ. Kò sí yẹn nú ọ̀rọ̀ ẹ. They will have time to treat you very well. "Ah, it's our visitor, he came from Ketu. Ah, ọ̀nà tó ti wá jìnnà, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Ṣé kò sọ hospital bẹ́ẹ̀ kó tó wá bí ni?" Wọ́n máa ń ní value, wọ́n máa ń value irú nǹkan bẹ́ẹ̀ ní àwọn hospital tó ti ń ṣiṣẹ́ káàkiri, pé ibi tó ti wá jìnnà, wọ́n máa treat ẹ̀ dáadáa. Wọ́n mọ nǹkan tó ń sá fún, they all know. Wọ́n á dẹ̀ ṣe é dáadáa. Bẹ́ẹ̀ tó bá lọ sí hospital tòsí, chalk náà máa kó lé lọ́wọ́ ní ẹ ń ya alágbájá ẹ̀ tí sanwó ti tẹ́ jẹ tẹ́lẹ̀ o. Ìyẹn náà máa bá yín sọ. Ẹ bá dẹ̀ ní bàbá ọkọ mi kò sọ́jà ni, màá rántí yín ní next week. Chalk náà máa kó lé ẹ lọ́wọ́, paracetamol bí Panadol àti Imferon, Bico, folic acid, bóyá bá ń fi chloroquine bíi mélòó kan sí kẹlò fọ́fọ́ lẹ́ẹ̀mejì, ó parí, pẹ̀lú Phenergan tàbí diazepam, ó tán, ẹ ti gbógun nìyẹn. And which is not right, torí wọ́n ṣe test fún yín, wọ́n run blood work.
They don't know maybe you have problem in your blood. They don't know maybe you have problem in your stomach. All they do, they give you is to just to tiẹ̀ síwájú kó máa lọ. But tó bá jẹ́ àwọn tí wọ́n mọ̀ pé wọ́n wà well, wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti blood work. Wọ́n á gba ẹ̀jẹ̀ wọn, wọ́n á gba ìgbẹ́ ìdí wọn, wọ́n á gba itọ́ ẹnu wọn ńgbà míì, wọ́n á láwọn fẹ́ ṣe sputum test. Ìtìdí náà wọ́n á fi ṣe culture yẹn, ìgbẹ́ wọ́n á fi ṣe culture, wọ́n á gbé lọ sí lab, wọ́n á dẹ̀ gba ẹ̀jẹ̀ yín, gbogbo ẹ̀ náà máa ṣe WC, whatever. Wọ́n á run everything, wọ́n á fi mọ̀ bóyá ẹ ti ní cancer nínú. Ìyẹn ni tìgbẹ́ yẹn wà fún. Wọ́n á fi mọ̀ bóyá ẹ ti ní cancer nínú àti blood yẹn náà. Wọ́n á mọ̀ bóyá ẹ ti ní diabetes, ẹ ti ní ìtọ̀ ṣúgà díẹ̀díẹ̀ tẹ́ ẹ mọ̀. So ẹ try. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín lénìí: exercise, then ẹ máa ṣe blood work test. Ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń ṣe annual physical. Then make sure wípé o ṣe kí ni, òun purge, very very important. Tó bá ń ṣe purging yẹn, ò ní ní káàdì hospital. Once in a year ló máa ṣe blood work, annual physical, that's it. Because wọn lè rí kankan nínú ẹ mọ́. Ó jẹ́ gbogbo ẹ̀ ló ń gbá dànù, bó ṣe ń débẹ̀ ló ń ti jáde. Bẹ́ẹ̀ nígbà bá jẹun tán, nǹkan wá ṣe ló báyìí, ìdọ̀tí ti wà níbẹ̀, àtúnkó dọ̀tí míì sí. Body òde kò kí àǹtí ẹ̀, òyìn máa bẹ̀rẹ̀ sí ní bínú ni, gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní dàrú ni. Wọ́n máa gbọ́, "Kí ló jẹ lánàá? Ẹ gbà mí o, ẹ sáà bá mi ṣe o." Àwọn tún fẹ́ lábẹ́rẹ́ malaria, àwọn á ní malaria ni, ẹ má worry. Wàá tún gbẹ́kùn yẹn padà lọ lé. Another 2-3 days, ó tún ti bẹ̀rẹ̀. From there, ìdọ̀tí yẹn máa bẹ̀rẹ̀ sí ní wá oríṣiríṣi. Ìdọ̀tí náà jẹ́ gan fa cancer. Yes, bacteria ló ń fa ulcer, kì í ṣe àjẹun ló ń fa cancer. Bacteria ló ń fà. Òun ló ń jẹ ìfun tó ń mú egbò wá. Because ńgbà tá a bá ti jẹun, the next thing, àwọn bacteria máa bẹ̀rẹ̀ sí ní jẹ ìfun wa. That's it. Bẹ́ẹ̀ bá kó ti gba jáde síta, wèrè òní kò ní ráyè rí nǹkan kan jẹ, ó ti bá gutter lọ. Kò dẹ̀ máa mú mi lásìkò tó dáa, má mú mi jù, má lọ tọ̀ jù. Bá tọ̀ bí láàárọ̀ kan láàárọ̀, bí lọ́sàn-án, bá dalẹ́ kó wọlé kó tó tọ̀, kó sì normal. Bá dẹ̀ dòru bóyá kó tọ̀ bí ẹ̀ẹ̀mejì, ó sì normal. Bá tọ̀ lẹ́ẹ̀mẹ́ta papọ̀, ó sì normal, ó sì normal o, because you need to look smart, you need to kó kára ẹ fúyẹ́, ó sì normal. Tó fà tó bá ti ní, bó bá ní diabetes nǹkan ni ò dáa. So go and see your doctor right away. Then follow all your medication as per doctor instruction, because mo rí kinní kan léni tán show nínú YouTube tí wọ́n fi, Ọlọ́run ló mọ irú nǹkan tán fi sínú nínú capsules ìyẹn, dàbí abẹ́rẹ́ báyìí. So táwọn yẹn bá lo ìyẹn sìn, who knows, maybe it's going to cause cancer for them. I don't know what they put inside. So irú yẹn sìn, ó nídìí oògùn rẹpẹtẹ, I'm telling you, or you turn yourself to drug addict. Ó nídìí oògùn tí doctor bá ti fún ẹ, lò ó bẹ́ẹ̀. Make sure tó máa wo inú capsules wọn yẹn, because àwọn manufacturer tó ń ṣe, àwọn factory tó ń ṣe ń gbà míì, they might be crazy. Wọn náà wàá ra já kan nú ẹ̀, wàá yẹ̀ wò, wàá tún dé padà kó tó fi sẹ́nu ara ẹ̀. Èmi tẹ̀ máa ń ṣe kan gbà tí ẹsẹ̀ ń dùn mí, anything capsule tó ń bá fún mi máa ń já. Not that I don't trust them, but I can't swallow the container, the thing that they use to wrap it. No, máa já, máa wá dà sórí ahọ́n mi, máa fomi ti sálẹ̀ kí ní tó bá wá, bóyá èmi purple colour, èmi blue colour, èmi brown colour, má dà sí garbage. So by the time you are doing that, you know that, hey, ìdọ̀tí náà kó sínú ẹ̀, kì í ṣe oògùn. You should be able to pariwo síta pé, "Ẹ gbà mí o, mi ìtúrí oògùn báyìí rí o." Bá dẹ̀ jẹ́ tablet náà ni, wàá fojú ara ẹ̀ rí kó tó lò. Ìyẹn náà tún ti bẹ̀rẹ̀ ń sìn. Ẹ má lọ di drug addict sí ara yín lọ́rùn. Tẹ bá ti di tán bẹ́ẹ̀ bá rógùn ẹ̀ ní gbádùn. Mo rántí ìgbà kan, woman kan tó bá wá sí hospital, tán bá fún ní, tí wọ́n bá tì fún ní abẹ́rẹ́, kò ní gbádùn. Ẹ máa gbé, ẹ bá ti fún mi lábẹ́rẹ́, máa wà òkè mà. Abẹ́rẹ́ ni mò ń fẹ́. Ẹ wá mọ nǹkan tó wá ṣe fún wọn, wá lọ fi aqua sínú syringe. Kò sóyè, kì í ṣe chloroquine, kò kì í ṣe biko, kò kì í ṣe gentamicin, kò kì í ṣe second strept. Wọ́n wá lọ fa just aqua, omi lásán. Wọ́n wá tẹ̀lé ní, à ẹ ṣe, ara mi balẹ̀ pẹ̀sẹ̀. Ó ti addict sábẹ́rẹ́. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Wọ́n á dẹ̀ gba owó Yẹ kán gbà fún owó tó ń gbà fún oògùn gidi, just to let her be. Ó ti wà addict sábẹ́rẹ́ nìyẹn. Ẹ bá rí gbogbo ìdí ẹ̀já gbókùgbòkó ni ojoojúmọ́, gbogbo ìgbà ló ní abscess. Wọ́n á treat ẹ̀, wọ́n á ìmíì, wọ́n á pack pack kó tó jiná, kò dẹ̀ kúrò nídìí abẹ́rẹ́ gbígbà. Sórú ẹni bẹ́ẹ̀ yẹn, ó sì mọ̀ pé ó ti di addict sábẹ́rẹ́, yà bójú tó rà rẹ̀. Kò ná máa omi náà gbọ́n sí ẹ lára, kò ń ṣoògùn tó náà mọ̀ pé ó ti addict sábẹ́rẹ́. Ìmí náà ní ẹgbẹ́ ẹ bá sà fún mi ní kan funfun yẹn, kí ni tó dàbí kòkòndó yẹn, tó dàbí ẹ̀wà yẹn, tẹ bá ti fún mi, bá ti lò, máa ń wà òkè. Irú ẹni bẹ́ẹ̀ ń ṣọ́ rẹ̀. Wọ́n máa ń ṣe, wọ́n máa ń lọ ta àwọn tó ń to oògùn lẹ́gbẹ̀ẹ́ títì ní máa lọ ń bá pé kí ni capsule gbọ́rọ̀gbọ́rọ̀ yẹn, especially eléyìí tó máa ní ibuprofen something fin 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 fin. Kí ni kíni yẹn ṣe? Ó ń ba heart jẹ́, ó ń ba kidney jẹ́, ó ń ba gbogbo organs ara ló ń bàjẹ́, because gbogbo kíni yẹn náà ti fífífín tó wà mẹ́rin yẹn ni chloroquine, gbogbo ẹ̀, cocaine, àwọn oògùn burúkú rẹ̀ náà kó sínú ẹ̀, àwọn extra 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 tó bá dórí, a máa bẹ̀rẹ̀ sí àwọn agbá. Nígbà tí mo lo oògùn yẹn lánàá, mo lágùn wá, ara mi balẹ̀ pẹ̀sẹ̀. Bó ṣe lọ ní oògùn yẹn ṣiṣẹ́ o, ìyẹn try ẹ̀. Ẹ̀rọ o, àǹtí, ó ń pa ẹ́ sára ni o. Ó ń ṣe kí ni? Ó ń pa, ó ń break ẹ sí inú ni, ó ń pa ẹ́ díẹ̀díẹ̀ ni. Don't do it. By the time tí kidney bá máa bẹ̀rẹ̀ títí ẹ̀, liver náà máa bẹ̀rẹ̀ títí, ojú àwa dàbí ojú ìgbà tán bá ní wọ́n da epo sí aṣọ funfun, àwọn lójú wọn máa ń pọ́n yẹn. Ibi tó yẹ kó funfun lójú wọn ò ní fún gbogbo ẹ̀ máa red ṣúù. Wọ́n á máa làágùn lódì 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 lódì. Ọwọ́ á ṣe betekun, ẹsẹ̀ á ṣe betekun, ikùn á ṣe betekun. Wọ́n ti bà kidney wọn jẹ́ nìyẹn. Liver náà lápá right ń bí ìyẹn náà, tó bá tí doctor bá ta ní pin, àgbàgbà pém pém pém, because ó ti wà congested, gbogbo ẹ̀ ti bàjẹ́. So gbogbo nǹkan wọn yẹn ló yẹ ká máa rò láti máa lọ rí doctor ní gbogbo ẹ̀, ká má máa lọ máa rí doctor ní gbogbo ìgbà. Doctor fún mi lóògùn, ilé ò bá mi lára mu. Doctor tí ì kọ́ fún ẹ, wọ́n ló máa tọ́ fún doctor pé kó fún ẹ lóògùn kan. Ah, oògùn yẹn bá lò báyìí, máa ń sùn ni o. Ah, rábídùn, kí ló mú ẹ sùn? Bí ṣe wípé tó o bá ti lò ó, ó máa ń fún ẹ ní kíni kí n pè é, ó máa ń fún ẹ ní, ó dàgbà tó máa ní blood pressure èèyàn kan lọ sókè sí, wọ́n bá ní à blood pressure lọ sókè, á ní sábà mógùn, bá ti lo oògùn máa wà òkè, just like that. So if the blood pressure bá lọ sókè, you can control your blood pressure without medication. Blood pressure ó deal with your heart, ó deal with your mind. Ó ah, bá ní blood pressure mi ò lọ sókè, má dáhùn jàre, máa wà òkè, má ti jẹun sì máa lọ sùn, ó dẹ̀ máa wálẹ̀, because ò pariwo pẹ̀lú ẹ̀, ò jẹ́ káyẹ̀ ó já pẹ̀lú ẹ̀. Bàbá blood pressure sókè, ẹ gbà mí o, ẹ ní blood pressure sórí. Bó ṣe sọ̀rọ̀, ó tún ti ń sí sílì, bó ṣe ń pariwo, ó tún ti ń lọ sókè sí. So that is the dangerous thing with the blood pressure. Tó bá ní blood pressure, just calm, lo oògùn ẹ, jẹun, lọ wẹ̀, kó lọ sùn, kó tó jí, á wà òkè. Bẹ́ẹ̀ tí o bá ní blood pressure, má lọ sùn o, torí tó bá lọ sùn, tó bá lọ sí sílì, ó parí o, àní rẹ́ṣù. Wá oògùn tán bá fún ẹ kó o lò ó lẹ́yọ̀ kan. Máa ń bá ní o lẹ́yọ̀ kan, má lo, ah, bá lo méjì, ó máa jẹ́ ó tètè ṣiṣẹ́. Don't do it. A lot of people do that. Àti ẹ mọ́ mi, ẹyọ kan ò ká mi, ẹ̀rí mo ṣe tó fàkìá ni, ẹ jẹ́ ń gbé méjì lura jàre kó tètè ṣiṣẹ́. Tó bá lò tán, gbogbo àwa dàrú, wọ́n máa fi gé ha lẹ́nu, because gbogbo àwọn content oògùn wọ̀nyẹn, ó ní tó bá nǹkan tó máa múnú ẹ̀ kò ní ju tíntín báyìí lọ. Ìtókù ìyẹn á máa ba gbogbo ara jẹ́. Eléyìí tí body need láti fi ṣiṣẹ́ kò jù kébi jọ́ maybe a drop, but about 10 drops tó kù máa bẹ̀rẹ̀ sí ní ba body jẹ́ ni. Gba ẹni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní tọ̀, ìtọ̀ wọn àdàbí Coke, ìtọ̀ ẹlòmíì àdàbí ti Fanta, ó tiẹ̀ sì dá díẹ̀. Ó yẹ kó light ni, kó light, kó má dàbí ti Fanta, kó light ju Fanta lọ. Normal ìtọ̀ yẹn máa ti ń di Coke, tó ń di ẹyin cranberry, àbí kí ni wọ́n ń pè tán mú yẹn, á mú kinní kan gbà kan báyìí. Oh my God, bí vitamin C báyìí náà ni, màá rántí orúkọ ẹ̀ ń sìn, tó máa ń brown báyìí, tó máa ń dùn yẹn. Ẹni bá ń tọrú ìtọ̀ yẹn, kó tètè yá lọ gba bẹ́ẹ̀dì hospital, ó ní ìdìrànlọ́wọ́. So ẹ dẹ̀ máa mú mi, ẹ bá ti mú mi dáadáa, àlàáfíà á dé. Ọlọ́run á jẹ́ kí gbogbo akálá làáfíà. Nǹkan tí mo kàn ní kí n sọ fẹ́yìn bàbá bàbá, màmá màmá, àwọn sisi bọ̀bọ̀ ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn, but àwọn bàbá, màmá màmá yẹn, ẹ try.
Ẹ̀yin tẹ́ máa wà nídìí ọjà látàárọ̀ dalẹ́, àmì ò títa látàárọ̀, mi tiẹ̀ lè jáde báyìí jáde, customer máa tó dé. Rìn jáde, walk around. You are killing yourself gradually. Ìkíní yẹn ń pa, ó ń pààyàn sára ní díẹ̀díẹ̀. By the time tó bá fi máa mọ̀ àti wá ṣàtúnṣe wá ní símọ́, wọ́n máa ti hospital kan dé hospital kan, wọ́n máa dé hospital kan dé hospital míì. Tí ò bá fẹ́ gbà yá kan gbowó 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 gbowó, á ní ẹ̀hún ò lè ṣe mọ́, agbára òǹgbà, á tún refer. Bí wọ́n ti ń refer kiri inú mọ́tò, ibẹ̀ ní inú hold up ní dáadáa ti máa ṣẹlẹ̀. Bẹ̀tẹ́ bá ti yá mọ̀ wọn ara yín, tẹ́ ti mọ̀ pé, ah, ok, nǹkan báyìí ló yẹ kí n lò, nǹkan báyìí ló yẹ kí n jẹ. You don't need hospital all the time. Àgbo gan pàápàá, you don't need it too much. Take a little bit herb, má jò pọ̀ jù, torí yẹn gan ló burú. Àmúyẹn tó máa mú herb tó máa fi gé alẹ́ nu hospital náà ti máa lọ máa ṣe kìnìún fún kó tó di pé ó máa ya yọjú. Wọ́n máa suction suction, àgbo náà máa suction throughout. Tó yẹ kó mu kọ́ọ̀pù kan, bàṣíà ló máa gbé. Máa gbọ́ mi, bí n bá tí mú dáadáa, mi kì í làágùn, kára mi ó fúyẹ́. Mú wọn bá, mú wọn bá ńgbà tí ò kì í ṣàfiṣe. Ẹ jẹ́ ká tọ́jú ara yìí o, ẹ jẹ́ á tọ́jú ara wa, ẹ jẹ́ á tọ́jú. Ọlọ́run á dẹ̀ á bá wa ṣe. Ẹ̀yin ìdílé bàbá Ògògó, mo kí yín, ẹ má bara jẹ́ púpọ̀. Ọlọ́run á múlé dání, á mú yín dẹ́, á mẹ́yìn, torí àwa gan bara jẹ́, èmi gan bara jẹ́. Mi ò mọ̀ wọ́n rí dáadáa, àmọ́ pé mo kàn ń wò wọ́n lásán láti ìgbà yẹn, I'm not I can't say, I can't say. Bí bá tún ti débi tó ń ti sọ̀rọ̀ báyìí, mo tún ti ń domi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó lera ṣẹ́ pé kì í ṣe gbogbo nǹkan ni ó máa ń mú mi lára bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹn, ṣé mọ̀, oríṣiríṣi case láti rí, but man yìí ó so, I don't know, I don't know, I don't know, I don't know. Kò dẹ̀ ń ṣe family mi, ó ká mi lára bẹ́ẹ̀ yẹn, ó ká mi. Èèyàn dáadáa ni wọ́n, èèyàn gidi ni wọ́n, then akọni ènìyàn ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ẹni tọ́lọ́run fẹ́ ni wọ́n, ẹni tọ́lọ́run fẹ́. Rí gbogbo èrò, ẹni bí stadium ṣe kún. Ẹni tọ́lọ́run fẹ́ ni máa yẹn o. Ó lóòótọ́, ó dẹ̀ ń sòótọ́, ó lóòótọ́, ń sòótọ́. Ẹni tó bá ń sòótọ́ is a great person. Yeah, is a great person. So Olúwa dáríjì wọ́n, á dáríjì àwa náà. Olúwa dáríjì àwa náà, torí kò sẹ́ni tí ò ń dẹ́ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n bá dá, ọ̀run á dáríjì wọ́n, á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwọn áńgẹ́lì á pàdé wọn lọ́nà, wọn á tọ́jú wọn. Bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run. Ọjọ́ á jìnnà sára o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ tọ́jú ara yín o. So a tún máa pàdé lọ́jọ́ míì. Ẹ ṣé, ó dàbọ̀.